Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó gbẹ lóru òru ni egbò láríláyà, wọ́n ní kan wà lẹ́yìn ẹ̀bẹ̀ tèmi ò rí yẹn wà mú mórí tàyà. Egbò ńlá la wà láríláyà, bóyá ẹ ṣá ọmọ ọlọ́mọ ládàá nígbà tó tètè kú. Àríwá gbọ́dọ̀ kú o, ṣé bó ti gbowó o ti jẹ, o gbọ́dọ̀ pa iṣẹ́. At the end of the day, ẹni tuberculosis á tó yín ti ẹ ti rẹ̀ ti ráwọn ọ̀dẹ̀ bíi títí náà tẹ máa máa purọ́ fún lójoojúmọ́. Ṣé pé kó bá tún lọ jẹ́ pé ẹgbẹ́ rádaràda ẹ tún fẹ́ lọ wọlé sí? Tẹ́bẹ̀rẹ̀ sí ní kàn wọ́n ní kò ní Ìjẹ̀bú Òde ní kọ̀ọ̀kan kó kó kó. Àjẹ́rìí wáyà tó wá látẹ̀dó kò rọ́mọ Ẹdó kankan kó máa kó ń bẹ̀. Mo ti mọ̀ pé àjẹ́ náà máa fi pa òun dànù. Bó bá ṣe mistake tó pọ̀ tó mẹ́sàn pẹ̀lú ọmọ kan, á tẹ̀ débi tó tẹ̀ tí táwa ti wá ìsà á ti fàjẹ́ rúbọ fún òun náà ti agbọ́n tí ọya tètè wá sí bó ti rí pé à ó dàbí pé àwọn Yorùbá wọn máa láìkì owó, ó yà fowó mú yín jẹ, àyà fowó mú yín jẹ. Ẹgbà ẹgbà, bá mi fún wọn ní ìpìlì yìí, bá mi fún wọn lépìnì yìí. Wọ́n bá ti mú ẹ tó náwó, àyà gbálẹ̀, àyà ògúlùtù, ẹ bá mi mú eléyìí, ó ti jẹ kí ẹ wá rí ẹni tó fẹ́ support yín mọ́ tẹ́ ẹ máa lò mọ́. Ó wá dàbí pé ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ lẹ tó bá tún yanjú mọ́, bóyá ẹni tí wàá múlẹ̀ ipò ìṣẹ́dá kò wọ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ àbí kò ya wèrè, o gbọ́dọ̀ mú kan because rate tó fi ń ṣe kókókó mọ́ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí, ó gbọ́dọ̀ ní bánú. Mò ń suspect ẹ wípé ẹ fẹ́ lọ ṣe ìkà pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn ni. Ah ah. Rate tó fi mú ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn, ó gbọ́dọ̀ ní bánú, nǹkan kan gbọ́dọ̀ wà nídìí ẹ̀. Bóyá Àjẹ́rìíwáyà ti promise, ẹ ti promise ara yín pé Dorcas, tá a bá ti lè mú kan méjì, owó yẹn máa gan bọ́ tí ọ ní o. Torí money laundry tó ń ṣe yẹn gan bẹ́ẹ̀ ló máa máa ṣe mọ́. Ìyẹn tá a bá ti lè wọ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, try kó wọ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ o. Rí pé o ṣe everything láti wọ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ o. Ah, tá a bá ti lè wọ ẹgbẹ́ yẹn, Dorcas, wàá gbádùn mi. Àmọ́ mi, ẹ má worry, ṣèbí mi ni, ẹ má worry mọ́ mi, dìdìrí jíìsì yẹn wà ń bẹ̀ fún mi. Àmọ́ mi ẹ ti gbàgbé ni, ibẹ̀ ọmọ Ìjẹ̀bú Òde náà ní jíìsì ṣẹ̀dẹ̀ mọ́ pé woman yẹn gọ̀ díẹ̀. Ní tí bá ti fọwọ́ ra lórí tí mo ti ní mummy ẹ má worry, màá bá yín polówó cream yín, ṣe mọ̀ pé cream ló ń tà. Lóòótọ́ ó ń ta cream, àmọ́ ara wọn dàbí ara lè kuru báyìí ni o. Ẹ mummy, lóòótọ́ náà ń ta cream, àmọ́ tẹ bá rárá wọn, ó dàbí ẹni tó lọ wọnú eérú ni, ló wá tó wá dẹ epo sí tó fẹ́ fi wẹ̀ fún. Bí ara wọn ṣe rí nìyẹn. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀, ọ̀dẹ̀ kúkú ni mummy yẹn. Mo sọ fún yín, mummy Àjẹ́rìíwáyà, ṣe rí mummy yìí sì yẹn, ó gọ̀ bàjẹ́ bàjẹ́ o. Ah! Tí bá ti sọ fún yín pé mo fẹ́ ṣe kíní báyìí, ọwọ́ kan náà máa bá mi gbà. Ẹ má worry. Ẹ tójú bá wá yẹjú, kóhùn má yẹ wọn mummy. Owó tẹ ẹ promise mi yẹn, ẹ make sure pé ẹ tètè bá mi san o. Ẹ ṣe mọ̀ pé láti ìgbà tí ìyá àbèjì ti kú, ààrẹ èèyàn kankan mọ́ tó tún máa replace ẹ̀. Kí ni ẹ̀gbọ́n tiẹ̀ fún mi ní problem? Ẹ nísìnyí, account mẹ́sàn-án tí mo ní yẹn, ó yẹ kó ti pé 10. Àmọ́ láti ìgbà yẹn náà, ààrẹ nìkan kan tó tún fẹ́ replace ẹ tí ẹ rí lẹ́gbàá yẹn àtẹ̀pàgbé yín ká yẹn, ẹ straight ní àti ẹ wọ́n kàn ń já gbogbo iṣẹ́ wa ni. Tá a bá ti mú ẹnìkan báyìí, wọ́n á ti sáré pariwo. Tá a bá ti mú ẹnìkan báyìí, wọ́n á tún ti sáré pariwo. Ẹ bọ̀tẹ́gbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn, àní jẹ́ kó, àní fún wọn lára. Àní fún wọn lára. Mummy GEC Gàmbàrí dìdìrín yẹn la máa kọ́kọ́ tì sí wọn náà. Ní pé káwọn yẹn lọ bá àwọn ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, wọ́n kàn ti gbẹ́ pé mo ti join member ni. Wọ́n bá wọ ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, ẹgbẹ́ máa gbẹ́ pé rẹ́gbẹ́rẹ́gbẹ́ o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèǹjì ohun. Ilé ló lọ tààràrà, rẹ́gbẹ́rẹ́gbẹ́ kọ́ lọ lé, rẹ́gbẹ́rẹ́gbẹ́ kọ́ lọ lé o. Ilé ló lọ tààràrà, rẹ́gbẹ́rẹ́gbẹ́ kọ́ lọ lé o. Ilé ló lọ tààràrà. Tó bá dọ́run kó sọ̀run, wọ́n á bẹ̀rẹ̀ àkàrà gbìngbìn lé mọ́ àwọn orin wọ̀nyẹn. Nítorí ohun tí wọ́n plan, ó ṣe jẹ́ kó jẹ́ pé plan wọn pẹ̀lú rẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn, nítorí wọ́n dìrọ̀ mọ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ bàjẹ́bàjẹ́. Àníṣe a gbọ́dọ̀ wọnú rẹ́gbẹ́rẹ́gbẹ́ lágídí by fire by force, by túláàtì, by agídí. Èmi rẹ́gbẹ́rẹ́gbẹ́, ẹ gbọ́dọ̀ pè mí lẹ́yẹ, lẹ́yẹ kinní kan, ìbátẹ̀jẹ́ lẹ́yẹ wèrè, Dorcas ò mind.
Kí lẹ́yẹ̀ yẹn ṣáà ti wà bẹ́ẹ̀, kọ́ dẹ̀ ti wọnú team, kọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ibi wọn. Ìwọ tó bá jẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́, tó bá lajú gbogbo òdòdó lajú ẹlẹ́, wàhálà tiẹ̀ ni. Bó bá gbowó lọ́wọ́ wọn, wàhálà tiẹ̀ ni. Wọ́n bá fún ẹ lépè ní tí wọ́n náà rò pé olówó gidi. Business ẹ̀ ń boom, business ẹ̀ ò boom. Wọ́n fẹ́ fún ẹ ní 1,000 kìíní kan, wọ́n fẹ́ fún ẹ ní 100,000 kìíní kan tó lawọ́ ẹ̀ tó gbà. Tó bá di pé ọmọ ẹ lọ kàpúùtù, tó bá di pé ọmọ ẹ lọ páyí, tó bá di pé ọmọ ẹ lọ ṣe bíi ti ìyá àbèjì, ìwọ ló mọ̀ ó. Àwa pariwo tiwa tó. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ máa ń korò ni. Bá ṣe ra máa fọgbọ́n san fún ẹ náà rè díẹ̀ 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 díẹ̀. Àlẹ́jì, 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 àlẹ́jì ló ń di òótọ́ o. Gbogbo àwọn tán ti ní, tán ti lọ gbé obituary wọn sínú ṣọ́ọ̀bù wọn, gbogbo wọn ló ti ti ṣọ́ọ̀bù pátápátá. Kí ni mo sọ? Gbogbo tán ti lọ obituary o, àti ṣí ṣọ́ọ̀bù o, àti gbé obituary picture wá síbẹ̀ o. Gbogbo wọn pátápátá ló ti ti ṣọ́ọ̀bù. Kò sí kankan títí lọ kan òun gangan pàápàá. Wọ́n ṣí ṣọ́ọ̀bù how many thousand tó ló tẹ̀ náà ṣí fún? Àánú Tóyìn Pèpéréèpè ló tiẹ̀ máa ń ṣe mí jù. Ah! Ìgbà tí woman yẹn dé, ah! Wọ́n fún mi lówó, owó gidi, owó tó ní kìrìmí. Tóyìn Pèpéréèpè ti ṣọ́ọ̀bù padà ni. Èmi ló bá sọ, kì í ṣe pé mo purọ́, mi ì dẹ̀ ní purọ́ mọ́yàn kan láyé. Ìtọ́lọ́hun Dọ̀kásì náà, nígbà tí mo kọ́kọ́ lọ bá mummy, mo ní, "Mummy, please, mo need 2,000 ma, ẹ ṣàánú." Ibi tí ìyà jẹ olórí burúkú yẹn dé tí yẹn sọ̀rọ̀ sí lọ́wọ́ báyìí ni o. Mo ní 2,000 ni mo kọ́kọ́ lọ bá mummy, tí mo kúnlẹ̀ síwájú mummy Rosula, mo ní, "Mummy, mo need 2,000, ẹ jọ̀ọ́ máa, ebi ti fẹ́ pa mí kú, olórí burúkú nọ́ọ̀sì ti sá lọ, kò tiẹ̀ lè wọ̀dọ̀ mi mọ́, ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́, ọ̀dọ̀ ló lọ ń dúró tì, ìwá fèmí àti ọmọ mi, ó fi wálẹ̀, ebi wá ń pa wá, ẹ jọ̀ọ́ máa, 2,000 péré." 2,000 ló lọ bèrè lọ́wọ́ Rosula. Kẹ́ máa wọ ọmọ ráńrán àwọn fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí dìgbà wọnú. $2,000 ló lọ ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ Rosula. Ìyẹn wá wò pé olùṣì. Àwọn ẹgbẹ́ ń béèrè millions, trillions, billions, òun béèrè 2,000 péré. Iṣẹ́ wo ló ti ṣe rí? Èmi ni mò ń já ticket ní Thomas Cook. Ticket. Ah, iṣẹ́ mà bẹ́ẹ̀ múlẹ̀ o. Rosula yẹn náà ò dáa. Ticket. Ó wò látòkè báyìí. Iṣẹ́ mà báwọ̀ ìmúlẹ̀ o. Lọ gba ṣọ́ọ̀bù. Tó bá ti gba ṣọ́ọ̀bù, jẹ́ kí n gbọ́. Ẹ mummy, mo ti rí ṣọ́ọ̀bù. Ìyẹn fi fún ní $10,000. Ó fẹ́ lè ya wèrè nígbà tó rí $10,000. Ah, iṣẹ́ ò dá lára. Olórí burúkú yẹn náà ló wá lóhùn. Òun jẹ́ nǹkan kankan. Òun jẹ́ nǹkan kankan sí. Gbogbo story làwa gbọ̀n. Rádaràda ẹ̀ ló wá ń sọ pé òun jẹ́ nǹkan kan sí. Lọ gba ṣọ́ọ̀bù. Gba 10,000 kó fi gba ṣọ́ọ̀bù. Ó fẹ́ lè bọ́ sójú train pé kí, ojú rail pé kí train gorí òun kọjá. Nítorí $10,000. Ẹ bá rí bó ṣe ń gbọ̀n. Báwo ni mummy? Ah, thank you ma. Hey, ma. Ló ń jó sóṣòṣò, ló ń kúnlẹ̀ bí ẹdìyẹ gólóbà, bí ẹdìyẹ tó fẹ́ wọlé lórí $10,000. Thank you ma. Thank you ma. Ìyá ṣe bá fáwọn family títí ẹ̀ yìí dọ́gba báyìí ọwọ́ lọ. Ìyẹn tó ṣẹ̀ṣẹ̀ send bí 5,000, kò tún rówó, kò tún rówó ṣe ṣọ́ọ̀bù. Ìyẹn tó ṣẹ̀ṣẹ̀ send bí 5,000 kan tó ń pariwo, tó ṣẹ̀ṣẹ̀ lọ fi ra gbogbo aṣọ ní Turkey ńgbà yẹn. Olórí burúkú dẹ̀jọ̀ máa ra aṣọ ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta kan, wọ́n introduce ẹ̀ sínú money laundry mọ́ gbogbo ẹ̀. Owó dé díẹ̀ lọ́wọ́ ẹ̀, kò kàkà kó dẹ̀ náwó dáadáa, ó tún bá gbéṣẹ́ gùn. Ó ní ó tún yá ní Turkey. Kàn máa waste owó bí olùṣì. Ìyẹn ló máa máa lanu sọ̀rọ̀ sẹ́yìn anybody. Àwọn lówó lọ́wọ́, àwọn lówó lọ́wọ́. Ìbá má jẹ́ Rosula, ta ló mọ̀ wọ́? Ìbá má jẹ́ àjẹ́rìíwáyà, ta ló mọ̀ ẹ́? Àgẹ́tìmọ̀ ní àgẹ́tìmọ̀ ní gbogbo money laundry ọ̀hún náà sì tó ti ń fail, ibi tí ń gbé, ibi tí ń setting padà. Ẹ ti ń tọrọ jẹ. Àwọn destiny helper olórí burúkú. Àwọn destiny helper wèrè. So ìyálóde yín, nígbà tó bá yá, á dá owó olówó padà. Á dá owó Dorcas padà. Bóyá gbẹ̀yìn àwa náà á ṣe ń jẹ ẹgbẹ́ rádaràda yín, àwa sọ di padà sí ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́.
Also, it's not a matter of wípé ẹ fẹ́ bring nǹkan kan down or she's going to bring something down. You know what they call Facebook link? Link has traveled up. Ẹ mọ̀ nǹkan, Media, social media is crazy. You will forget, but the world will never forget. Wọ́n kì í gbàgbé nǹkan. They don't forget things. That's why before you post anything in this world, even she actually said that àwọn tó wà l'abroad, àwọn ló máa, àwọn làwọn make decisions. Àwọn làwọn, or is it another person's voice I'm listening to? Excuse me, then aṣọ yẹn gan, she said she had already gotten her clothes before every other person got hers.
Ibi tọ́mọ ẹ̀ wá ya wèrè sí, ìyẹn tó lóun Dorcas, ìgbéraga ló dé pèpèrè tó ní tí Rosula fún ẹni tí ò tí ì join ẹgbẹ́ ju ọ̀sẹ̀ kan lọ, ó ti ń sọ fún gbogbo ẹgbẹ́ àwọn làwọn make a decision. Kí dé ṣókùrọ́ ẹgbẹ́ rádaràda ní àti Akílẹ̀ Ìjẹ̀bú. Àwọn táwọn wà nílùú òyìnbó, àwọn táwọn wà ní overs, àwọn làwọn make a decision. Àwọn kan máa fún ya ìyálóde lówó kan díẹ̀ ní ìyálóde orí ẹ̀yìn ẹgbà. Ẹ sọ fún àwọn ọmọ ẹgbẹ́ yín pé kọ́ ṣọ́ra wọn, kọ́ jẹ́ kó rí wọn pé o. Ìyálóde náà bọ́ta. Ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ jẹ́ kó rí yín pé o. Àwọn tòkè lọ́hùn, àwọn ní 5 million sọ̀rọ̀ lọ́wọ́ kẹmẹ̀sọ́nù lọ́wọ́. Wọ́n wá ń da ìyálóde rádaràda bí wèrè báyìí níbi ẹgbẹ́ rádaràda tó ń jọ ní. Ìyálóde òun ò dẹ̀ wá lọ́pọlọ kó tẹ̀ wé pé ah ah, èwo ni gbogbo nonsense iná? Ọmọ tẹ́ ẹ̀ tí gbà, ẹ̀ tí screen, ẹ̀ tí investigate, ìyẹn ti ń jẹ́ kí wọ́n kán gbogbo àwọn tó ti wà ń bẹ̀ for years. Ó ti sọ fún wọn pé àwọn làwọn máa máa decide fún yín. Òun náà sọ yìí, ntọ́ dẹ̀ sọ náà ni àwọn táwa ń lo òyìnbó la make a decision. Irú aṣọ báyìí lè fẹ́ ìyálóde, aṣọ báyìí náà gbọ́dọ̀ wọ̀, aṣọ báyìí ní kí a fẹ́ kinní kan, irú colour báyìí la need. Èyí tí ò bá fẹ́ nu wọn kókó sì lọ. Àwa tá a lówó lọ́wọ́ tá a gbé 5 million fún yín, àwa la gbọ́dọ̀ select nǹkan tẹ́ ẹ fẹ́, ní tẹ́ ẹ máa lò lójúde ọba, àwa la gbọ́dọ̀ máa sọ fún yín, àwa dẹ̀ la gbọ́dọ̀ kọ́kọ́ gbà. Nàìjíríà, wọ́n ti kọ́kọ́ gbàṣọ wá fún ẹni tó wà ní UK. 5 million, kí ló lè ṣe? 5 million, kí ló lè ṣe? Ìwọ tó sọ ìyálóde di dìdìrìn níwájú Dorcas, kí ló lè ṣe? 5 million, kí ni 5 million lè ṣe níwájú ìyálóde? Ìyálóde, ẹ sọ fún mi, kí ni 5 million wá lè ṣe níwájú ìyálóde? 5 million wáyé, ó wá change sí Ọlọ́run níwájú ìyálóde, tó wá sọ ìyálóde di ẹrú. Ìyálóde lẹgbẹ́ rádaràda tí wọ́n ń ṣe tí Akílẹ̀ Ìjẹ̀bú. 5 million ló wá fi ń tú ìyálóde, lọ́ fi ń ti gbọ̀ngbọ̀n. Ó yá, gbàbí lọ kúrò ń bí, gbàbí lọ kúrò ń bí, gbọ̀hún lọ. Can you imagine? Àwọn làwọn máa kọ́kọ́ make a decision. Ẹran tó bá da jù láwo, àwọn tàbúrò lè kọ́kọ́ gbọ́dọ̀ gbé wá fún. Kẹ́yìn ti Nàìjíríà kẹtẹ̀ tó gbé, kẹ tó gbóòórùn títa sánsán ẹ̀ lásán, àwọn tàbúrò àti jẹ àti yó. Bí bẹ́ẹ̀ kọ́, ebi ló máa kọ́kọ́ pààyàn kú ní Nàìjíríà o. Torí àwa ti ìlú òyìnbó náà make a decision. Decision wa dẹ̀ ní ìyálóde gbọ́dọ̀ gbà. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní gba 5 million o. Ìyálóde dẹ̀ fẹ́ gba 5 million. Ẹ́ ìyálóde dẹ̀ fẹ́ gba 5 million. Kẹ́ máa wo bọ́n ṣe ba ẹgbẹ́ gidi, kẹ́ máa wo tó wá sọ ẹgbẹ́, ẹ wá wo tó wá sọ dà.
Is that how it is done? Please, those in diaspora. Neye Folake, I know you are also in diaspora. The birthday lady yesterday, Erama, happy birthday in arrears. But ṣé bẹ́ẹ̀ náà, where everybody ṣe máa ń gbaṣọ, wọ́n ṣe máa ń gbaṣọ before kí any other person tó gbaṣọ nílé ayé, báwọn ṣe máa ń gbaṣọ nínú ẹgbẹ́ nìyẹn? Is that how it is done? Is that how it is done? Because she mentioned it there, I don't know what is good for the goose should also be good for the gander.
Dorcas jẹ́ kó yé wọn pé àwọn tí diaspora làwọn máa kọ́kọ́ ń gba aṣọ. Ìwọ ní kọ́kọ́ ló wà ń lo òyìnbó, ọ̀gbẹ́ni, máa má fi nù wá mọ́ jẹ. Àìmọye lẹ́yẹ káàkiri worldwide. Nítorí wọ́n dẹ̀ ti wá dé láti ìlú òyìnbó sí, o ti gbé 5 million lẹ̀, o ti sọ gbogbo ẹ̀yin aráàlú òyìnbó di kan. Àmọ́ èèyàn rẹpẹtẹ ń lo òyìnbó lẹ́yẹ kinní kan. Báwo ni o ṣẹ̀ṣẹ̀ ṣe birthday ni?
Ṣé bí wọn náà ṣe tètè gbaṣọ káwa tó gbaṣọ nìyẹn? Àbí kí lè tí wàá ń gbọ́ yìí? So gbogbo ohun táwa ṣe, àwọn tó fẹ́ lu aṣọ ní Nàìjíríà gangan wọn tí gbaṣọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní jó níwájú kábíyèsí, ẹ̀yin ti gbaṣọ, ẹ ti fi ń wọ́lẹ̀. Kẹ́ máa wo bí ìyálóde ṣe ń ronú bí wèrè. Kẹ́ máa wo bí ìyálóde ṣe ń ronú bí ọmọ ìkókó. Kẹ́ máa wo bí ìyálóde ṣe ń ronú bí ẹni tó ti sínwín rí. Aṣọ tó fẹ́ lò ní Nàìjíríà, tó jẹ́ pé Nàìjíríà náà máa fi jó, ìyálóde ò tí fáwọn tó wà ní Nàìjíríà. Àwọn tó fún ní 5 million nílùú òyìnbó ní overs, ìyálóde kọ́kọ́ settle. Wàhálà sì dẹ̀rẹ́ nǹkan tó bá ṣe ojúde ọba tán, àwọn tó sì wà ní diaspora sì lè gbaṣọ yẹn lẹ́yìn ojúde ọba, nítorí wọn ò fẹ́ kàn ní wá. Ibi táṣọ yẹn dẹ̀ ti níyì ni pé kán fi jó níwájú kábíyèsí. Àmọ́ ìyálóde, ohun tó máa jẹ tí ò jẹ́ ó gbọ́n, tó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ ìkókó tí ò lọ́pọlọ, á kọ́kọ́ fáwọn tí ò ní wá, á kọ́kọ́ send ẹ̀ sí wọn. Àwọn tó wá wà nílé tó jẹ́ pé àwọn gangan ló máa jó níwájú kábíyèsí, ẹ bá máa tó ọjọ́ kẹta ojúde ọba, á ṣẹ̀ṣẹ̀ máa pariwo lé wọn lórí: "Ẹ tètè lọ́rọ́ o, ẹ tètè lọ́rọ́ o, ẹ wá gba kíní o, ẹ wá gbaṣọ yín o." Ìgbà ló ṣẹ̀ṣẹ̀ wọ́n máa pariwo: "Ó yá, ó yá, ó yá, mi ẹ nẹ́yẹ kíní kan, wá gbaṣọ ẹ o, ee ọ̀ṣun ẹ̀pọ̀ tó la lójúde ọba, kíní kan nẹ́yẹ kíní kan." Àwọn nẹ́yẹ tó wà nílùú òyìnbó ti gbaṣọ wọn, tí wọ́n ti fi ń wọlé, ó ti fẹ́ dàkísà mọ́ wọn lọ́wọ́. Kẹ máa wo ẹni tó pé rẹ̀ ní ìyálóde dìdìrì tán gbé sínú ẹgbẹ́ rádaràda wọn. Kẹ máa wo ẹni tán pè ní ìyálóde ọ̀dẹ̀ tí gbogbo wọn lọ kó papọ̀ tán pè ní ìyálóde. Ẹni tán sọ tó yẹ kó sọ ní ìyẹ́ irú, ìyẹ́ òmùgọ̀, ìyá dìdìrìn, wọ́n pè ní ìyálóde lọ́dọ̀ wọn. Àbá sọ pé ẹgbẹ́ yín, ẹgbẹ́ rádaràda tẹ́ ẹ gbélé yìí, ẹ tí ì jẹ ìyálóde gidi. Ọ̀dẹ̀ lẹ ní ìyálóde. So ẹgbẹ́, so ẹgbẹ́, so ẹgbẹ́ náà pákó. Òun lẹ pè ní ìyálóde tẹ́ ẹ̀ ń sọ pé ẹni tí ń gàǹbàrí, jàgùdà páálí, olójú kòkòrò lẹ́gbàálẹ̀ tẹ́ pè ní ìyálóde. A lè bá yín wí náà nígbà tó jẹ́ pé rádaràda náà ni gbogbo yín ṣe ń bẹ̀. Ẹ̀yin á ní team tó dágájíá ni. Gàǹbàrí kan máa pàṣẹ fún yín. Gàǹbàrí kan máa rúfin tẹ́ ẹ gbélẹ̀. Ẹ máa wò ẹ tí ní sọgi fún. Ẹ ní jẹ́ rádaràda ni. Wọ́n á kàn dédé gbẹ́ nìkan lé yín lọ́wọ́ ní bóyá gbà lẹ́yẹ, no, no screening, nothing. Ẹ dẹ̀ gbà bẹ́ẹ̀ náà. Tó yẹ kí ẹ ti fọ́gi mọ́ ìyálóde lórí. Kó ti máa pariwo, "Dorcas, ìwọ ló jẹ́ kó fọ́gi mọ́ mi lórí o. Ìwọ ló jẹ́ kó gbá mi létí o." Àmọ́ òun náà ló tún wá fẹ́ máa ṣe gàǹtàgàǹtà lé yín lórí.
I don't know why we are, ah, God, I don't know what is happening. My brain, I'm crazy. Ah, kí ni run, ó run ọ̀tá mi mad. Because oh, she was saying with all the effrontery she has. Wípé mo ti gbaṣọ mi, I mean, mo, ah, wow.
Effrontery, mo ti gbaṣọ mi. Ẹ̀yin tí Nàìjíríà, ẹ má bínú. Boldness, courage, insult ló wá fún àwọn tí Nàìjíríà. Èmi ti gbaṣọ mi. Nẹ́yẹ Dorcas ti gbọ́ṣẹ́, ó ti gbaṣọ ẹ̀. Àwa là ń sanwó tẹ̀yìn fi ń jẹun ní Nàìjíríà. Ṣé ẹ fẹ́ gbọ́? 5 million tí mo gbélé yẹn, èmi náà kọ́kọ́ gbọ́dọ̀ fún láṣọ. Nẹ́yẹ Dorcas ti gbaṣọ tiẹ̀. Ẹ̀yin ńkọ́, ṣé wọ́n ti gba tiẹ̀? Èmi ò máa ti gba. Ń bo ló wà Nàìjíríà? No wonder, ò lówó lọ́wọ́. Nẹ́yẹ rádaràda, kí ni wọ́n pé orí tí ẹ jáde? Nẹ́yẹ kíní kan, báwo ni, ń bo ló wà? Ogun State lèmi gbé. Kíní kan, tíṣà ni mí, no wonder. Ẹ̀yin ò tí ẹ ṣì lọ jókòó. Àwa lẹ́yẹ tí abroad la kọ́kọ́ sì gbàṣọ lọ́wọ́. But a ní wá sójúde ọba o. Ẹ má rò pé ẹ máa rí wa o. Kò sí tó kàn wá pọn rádaràda tẹ́ fẹ́ lọ ṣe ń Ìjẹ̀bú Òde yẹn. Àwa kàn ní ìdáṣọ ẹ̀ ká kàn fi yé yín pé a jù yín lọ. À ń ṣe ẹgbẹ́ yín tó bá dọ̀rọ̀ olówó dé.
Àwa lówó lọ́wọ́, a dẹ̀ máa ń ná dáadáa. Ẹ bèrè wa lọ́dọ̀ ìyálóde yín. Ìyálóde mọ̀ wá dáadáa. Tó bá di ká náwó, 5 million a sì fi gbé fún tá a qualify to be nẹ́yẹ. Àfi ibì kọ́kọ́ qualify, but a ti fún ní 5 million. Kí lẹ tún fẹ́ sọ? Ẹ̀yin wo, ẹ̀yin gbẹ̀ẹ́gbẹ́, ẹ lọ jàre. Wọ́n tẹ̀ ń pe nẹ́yẹ, ẹ̀yin gọ́ndúrẹ́ ń pera yín nẹ́yẹ. Ẹ̀yin bíi tíṣà, ẹ̀ jẹ̀bi, ẹ̀ dàbí tíṣà oko, ẹ̀ dàbí àgbẹ̀. Ah, ó mà ṣe o. Ìyálóde yẹn gan pàápàá, ẹ wọ àwọn tó lọ kó sí team, sáwọn tó lọ kó sí team rẹ̀. So ìyálóde náà kò rẹ́kọ̀ pẹ̀lú àwọn ti Nàìjà. Kò sówó dáadáa lọ́wọ́ àwọn yẹn náà, kò sówó dáadáa. Mélòó ni wọ́n gan lórí 5 million ká tó sọ pé máa wá kó fún ìyálóde? Ẹjá ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Mélòó ní wọn gangan ló máa rí 5 million ká tó wá sọ pé a fẹ́ wá kó fún ìyálóde, kí ìyálóde wá lọ nà nàkúnà? Kò sí, kò sí. Bóyá agídí la máa fi rí kan nù wọn ibi tó ṣe rádaràda dé. Bóyá agídí la máa fi rí kan nù wọn náà tó máa lè ní gbé ó yẹ kí mo fẹ́ gbé 5 million lẹ̀ fún ìyálóde, kí ìyálóde lọ fi ṣayé. Agídí la máa fi rí. Ṣá máa wá blame Nẹ́yẹ Dorcas ni? Ṣá máa wá blame Nẹ́yẹ Dorcas ni? Àti blame Nẹ́yẹ Dorcas náà tún hard. Ń bò jẹ́ pé lójú kòkòrò ní ìyálóde rádaràda tí wọ́n ní. Nẹ́yẹ Dorcas ló kọ́kọ́ gba aṣọ ẹgbẹ́. Ah! Ẹ̀yin tí rẹ́gbẹ́rẹ́gbẹ́ tẹ́ ẹ̀ bá lè fight, ajẹ́pọ̀ màlè nìyí. Ẹ̀gbin burúkú, ẹ̀gbin oníyọ̀rẹ̀, òun náà fi kàn yín lójúde ilé yín gangan níwájú tàyín náà gbé wá. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé yín pé ẹ ò jẹ́ nǹkan kan. Ọlá Skishi, welcome. Wọ́n dẹ̀ sọ fún yín openly pé ẹ ò jẹ́ nǹkan kan, kò dẹ̀ sí ohun tẹ́ ẹ máa ṣe fáwọn. Nínú ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí, àṣẹ táwọn bá múlẹ̀ lẹ máa tẹ̀lé. Ẹni tó bá mú àwọn làwọn máa mú sínú ẹgbẹ́. Ẹ gbàgbé rules and regulation, ẹ gbàgbé gbogbo criteria tẹ́ ń lò. Ìyẹn ẹ̀yin fún ẹ̀yin lébi, ẹ̀yin fún ẹ̀yin lébi nìyẹn. But àwọn tó bá gbówó dání, tá a ti ń gba bí 5 million, 10 million, àwọn yẹn ò ní di gbogbo yẹn. Owó yẹn gan ti qualify, ó ti jẹ́ kó qualify náà. Owó tó san yẹn, ó ti lè eliminate gbogbo screening, gbogbo investigation tẹ́ni ká máa ṣe yẹn. Àwọn ò ní time fáwọn tó bá gbogbo wa. Ẹ kó sí kúrò bí. Yes man náà gbọ́dọ̀ ṣe fún ìyálóde nítorí they have nothing anyway. They got nothing. Èyí owó, they no get it. Èyí money, they no get am for pocket. So kí ló fẹ́, kí ló expect lọ́dọ̀ ìyálóde ju pé kó lé wọn bí ajá lọ? Àmọ́ tó bá wá jọ máa lè ní, ó yẹ kó padà kó wá bù ìyálóde, ó yẹ kó wá bù jẹ́ pé àníṣe a ò ní gbà. Á, ẹ̀gbin burúkú ni o. Téèyàn bá mọ̀, òun làwọn á sọ fún wọn. Ẹ̀gbin burúkú òun ni ìyálóde fi lọ̀ wọ́n. Lẹ́yìn tó wá wà ní ìlú òyìnbó, ìyẹn náà wá fẹ́ reply pé báwo dẹ̀ ni abroad náà kúkú ìwọ náà wá, ṣé ìwọ náà ti gbaṣọ? Ó dàbí kí ẹ ló fẹ́ reply sí.
Bọ́nà yẹ o, ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ ò baby, question tẹ béèrè yìí is a very good question to ask, and I'm very happy this came up. I am in the diaspora, mi ò dẹ̀ tí ì gba aṣọ.
There you go. Ṣé o sọ 5 million? Ìyẹn ni àyẹn láti fìdí ẹ̀ múlẹ̀. Ṣé ìwọ náà sọ 5 million? Àbí ìwọ náà kàn ní Ìjẹ̀bú-Òde náà ti bí mi mà? Ìyálóde, I'm from Ìjẹ̀bú-Òde, ẹ fi orúkọ mi sí. Bó bá dé yẹn náà ni ìwọ náà lọ ṣe ni òwà diaspora ò lè ju 5 million lẹ̀. Òwà diaspora ò lè fi 5 million lẹ̀ fún ìyálóde. Ìgbà mélòó ló máa fi gbáṣọ? So eré náà ìlú òyìnbó ló wà, àmọ́ kò gba aṣọ. Kò ẹ̀wọ̀n, kò sọ 5 million. Ẹ ká máa tún blame ìyálóde náà fún ìyẹn náà sí. Ah! Ò bá ti sọ 5 million, ò bá ti sọ 5 million, ẹ̀yin ọmọ yẹn tètè ń gbọ́ràn. Ò bá ti sọ 5 million. Ah! Ẹ́ kí ló dé tó gbaṣọ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti gbé 5 million lẹ̀ fún ìyálóde? Tí yẹn wá nìyẹn, ìyẹn ò níṣẹ́ mi ju kó máa gba bí owó ló bí owó bí owó. Láti wá sọ pé ò ní 5 million òun gan ní diaspora tó wà, ló bá sọ pé ò ní 2 million ní. Ẹ́ Ó bá ti fún ní 2 million at least, kó tó bá tiẹ̀ fún ní nǹkan kan, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbáṣọ ẹ. Ibi tí ìyálóde tó bàjẹ́ dé, ìyálóde rádaràda tó náà ní owó ló fi ń decide. 5 million gbaṣọ, ó wà ní diaspora, ó mówó lẹ̀, ó wá expect aṣọ. Ta ló máa sanwó DHL? Ìyálóde, ìyálóde, ta ló máa sanwó DHL? Olówó à ń lo òyìnbó. Ṣé ìyálóde náà ló tún máa sanwó DHL ni? Ìwọ náà bá ti ju 5 million lẹ̀. So good question from diaspora. Kò tí ì gbaṣọ, Dorcas lè ti gbaṣọ. Owó, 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 gbogbo ẹ̀ṣẹ̀ owó. Èmi ò lè fi ipá owó láyé mi. Owó ní gbogbo ẹ̀ṣẹ̀ owó. Èmi ò lè fi ipá owó láyé mi. Ìyálóde of rádaràda of Akílẹ̀ Ìjẹ̀bú, ó ti ń fipá wowó, so ó ti ń ṣe gbogbo ẹ̀ ségesège.
The annoying part of this part is that ní ọjọ́ tí ẹ̀ka sọ pé kí wọ́n wá máa gba aṣọ, mo rọ́yàn pé kí wọ́n lọ bá mi pick aṣọ. Ẹ̀ka sọ fún wọn pé aṣọ diaspora ò tí ì ready, wípé kò sí aṣọ.
Nígbà tó ń lọ ní kán lọ ilé diaspora náà lòun náà wà bẹ́ẹ̀, kò sí 5 million lẹ̀. Ẹ jẹ́ ká fi ẹ jẹ́ kó máa yé yín dáadáa. Ilé náà diaspora ló wà bẹ́ẹ̀, kò fi 5 million lẹ̀ bíi Dorcas, nẹ́yẹ Dorcas. Kò fi 5 million lẹ̀ bíi nẹ́yẹ Dorcas. So nígbà tí lè rán wọn lọ síbẹ̀ pé ẹ lọ bá mi gbaṣọ mi, wọn ní wọ́n wọ account tó fi 5 million lẹ̀. No, diaspora ló wà, yes. Èló ló wá fi lẹ̀? 5 million. Àná aṣọ tí ready, aṣọ diaspora tí ready, but ẹni tó ti fi 5 million lẹ̀ yẹn, aṣọ tìyẹn ti ready. So eléyìí ò sanwó, aṣọ ò ready and diaspora. Wàhálà sì gẹ̀dẹ̀rẹ́ aráàlú tiwa tí bí tó sanwó, ó tètè gbaṣọ with 5 million. 5 million, bóyá 5 million rẹ̀ ní ìyálóde lò fún shipping. Ìyálóde, ó wá inflate owó ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi bọ̀ ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé 5 million tí Dorcas san owó shipping ní ìyálóde lò fún. Eléyìí ò sanwó. Iṣẹ́ ò dá lára. Eléyìí ò san kọ́bọ̀. Àìsanwó eléyìí kò jẹ́ kó ship, kò jẹ́ wọ́n sọ wípé kò ti ṣàṣọ lẹ̀. Ìyálóde, ìyálóde àti ẹ̀ta, ìyálóde àti ẹ̀ta, ẹ̀rí mi ẹ ṣe. Ah.
Tí mo rán lọ síbẹ̀ ní láti padà empty handed, tí wọ́n gbé aṣọ fún ẹni yẹn. So I was very surprised nígbà tó di ọjọ́ Ojúde Ọba tí mo rí Dorcas, tí Dorcas wọ aṣọ, tó lo gèlè wa, tó lo léèsẹ̀, tó post gbogbo nǹkan yẹn. I was surprised pé, ah, Dorcas tó wà ní UK, ṣé ó lọ lé ni? Mo wọ pé UK ní Dorcas wà, ó kàn fi aṣọ yẹn, ó fi ṣe fídíò lọ́jọ́ Ojúde Ọba ni. Till this moment, wọn ò tí ì message mi pé àbí kán pèèyàn tí mo rán lọ pé kó gbaṣọ yẹn pé òkè ó yá, ó wá gbaṣọ o. Aṣọ yẹn, wọn ò tí ì gbé fẹ́ nìyẹn dì sí. Is it supposed to be like that? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣe bí Dorcas ṣẹ̀ṣẹ̀ wọlé ni? Àtìgbà wo làwọn ti send, mo ti send owó aṣọ, tí mo ti sanwó aṣọ, tẹ́ wá sọ fún mi pé kò tí ì sí aṣọ?
O lè má fi 5 million sí lórí. Tó máa ṣẹlẹ̀ nìyẹn. O lè má fi 5 million sórí aṣọ títí ẹ bí Dorcas ṣe fi 5 million sórí títí ẹ. Ẹ jẹ́ kó yé wa, the difference is clear bíbá yìí o. Eléyìí náà ti sanwó aṣọ pẹ̀kọ́ so fi owó DHL sí, 5 million DHL. Dorcas náà sanwó aṣọ, ó wá tó fi 5 million sí kó fi DHL ẹ̀ fún un. Ntòwó máa dálẹ̀, ntòwó máa dálẹ̀. Ìyálóde, ṣé orí ayé ẹ lóde? Ìyálóde rádaràda, ṣé orí ayé ẹ lóde? Ojú kòkòrò, wo bí tó wá sọ ẹ́ dà, wo bí tójú kòkòrò gbé ẹ dé. Àwọn diaspora ìkan fún ẹ ní 5 million, ó sáré, ó tètè gbaṣọ lọ. Aṣọ òun gbòó máa gbà náà, èbú ló fi bú. Ìkejì tó gbé 5 million lẹ̀, bóyá tó bá máa gbaṣọ ẹ̀ lọ́la, kọ́sà àti ìgbẹ́ kó ti gbaṣọ. Ó rán èèyàn lọ, wọ́n lè padà. Kí ló ń ṣe yín? Ẹ̀yin gan tí ẹ̀ bàjẹ́ ẹ́.
Tẹ àti ìgbàsọdé ẹ̀ tí ń sáré bọ̀. Sẹ́yìn jẹ́ lẹ́yẹ Dorcas ni, sẹ́yìn gbé 5 million.